Ifá ní àgbàrá ńlá ní ya ebè sí poro oko. Adíá fún ìbà tí ń ṣe ọmọ lójú Elédùmarè. Àtèwe àtàgbà ìbá jẹ́ ká máa júbà ká tó ṣohun gbogbo. Olúwa Elédùmarè, àjúbà yín, àjúbà bàbá, àjúbà yèyé, àjúbà ọ̀kànlénírínwó irúnmalẹ̀, gbogbo ìṣẹ̀ṣe ayé, àjúbà yín o. Àjúbà ẹ̀yin tẹni dédé àsìkò yìí, àjúbà ọmọ kékeré, àjúbà àgbàlagbà, àjúbà oyún inú, àjúbà àṣẹ ìdí, kí ìbà wa kó máa wọ ilé àṣẹ. Á máa yà yín lẹ́nu, á máa jẹ́ ohun tuntun lójú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti mọ ojú yìí rí, ṣùgbọ́n tí wọn ò bá a pàdé nírú ipò tí ẹ bá mi lónìí, látàrí wípé èmi ò kì í jáde tọ́rọ̀ ò bá débi wípé ká fìdí ọ̀rọ̀ múlẹ̀, tọ́rọ̀ ò bá ti débi wípé ká fi òdodo, ká fìdí ẹsẹ̀ òdodo múlẹ̀, àwa kì í jáde dá sí ọ̀rọ̀. Àwa ò sí ibi tí wọ́n ti máa ń he èèrà tí kò ní ọmọ nínú. Ìdí nìyẹn tó mú mi jáde. Etí ti kún, ìpè sì ti pọ̀ wípé agbo ìṣẹ̀ṣe kò ní olùdarí, kò sì sí ètò. Látàrí wípé gbogbo ohun tí oníkálukú ń ṣe nínú kọ̀rọ̀ tó ń gba orí ayélujára jáde, wọ́n fi ń kọ́ àwa tá a jẹ́ abẹnugan nínú ìṣẹ̀ṣe, wọ́n fi ń kọ́ wa lọ́rùn wípé gbogbo ẹ̀ la ní mímọ̀ sí. Àwa ò ní sọ wípé a ò mọ̀ sí ohun tó bá ti jọ mọ́ ìṣẹ̀ṣe, nítorí pé gbogbo wa la jọ lẹ́tọ̀ọ́ sí i. Oníkúlùkù ló ní ìṣẹ̀ṣe tiẹ̀ nínú ìdílé tiwọn. Orí òjòrí ló ní ìṣẹ̀ṣe tiẹ̀ tẹ́lẹ̀dá ẹ̀ rọ̀ mọ́. Ní ìdí èyí, àwa ò ṣetán láti fi ẹ̀tọ́ ẹnikẹ́ni dùn ún. A ṣetán láti di ẹnikẹ́ni lọ́wọ́ mú kó má ṣe ìṣẹ̀ṣe tiẹ̀. Ṣùgbọ́n a fẹ́ fi àsìkò yìí máa sọ fún wa wípé ẹ jẹ́ ká ṣe nǹkan bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn bàbá wa ti sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá ti sọnù, òwe là á fi wá. Nílẹ̀ kóòtù òjíire bí. Wọ́n ní tá a bá ti fi pamọ́ ló máa ń níyì. Inú ilé ẹni la ti máa ń jẹ èkútélé onídodo. Mo rọ gbogbo àwa oníṣẹ̀ṣe pátápátá nílé lóko lẹ́yìn odi. Ẹ jẹ́ ká gbé nǹkan wa níyì, ẹ jẹ́ ká gbé nǹkan wa lárugẹ. Àwa ni ẹ̀yà tí Elédùmarè jogún àpọ́nlé fún jù láyé. Tá a bá fẹ́ wò ó, ká gba bí eléyìí wò. Tọ́mọdé bá jí láàárọ̀ tó bá fẹ́ kí èèyàn ládùúgbò, kò ní sọ wípé ẹyọ ehoro ẹnìkan lòun fẹ́ kí o. Yóò lo gbólóhùn àpọ́nlé bí ìgbà tó jẹ́ wípé èèyàn igba ní òkì ni. Bó jẹ́ lọ́sàn-án náà ni, bágbàlagbà bá fẹ́ kí ọmọ kékeré, kò ní sọ wípé torí pé ó jẹ́ ọmọ bíbí inú òun lòun fẹ́ kí. Yóò lo gbólóhùn àpọ́nlé fún un bí ìgbà tó jẹ́ wípé bàbá tó bí ló fẹ́ kí ni. A ní ẹ káàárọ̀, ẹ káàsán tàbí ẹ kálẹ́. Àwa l'Elédùmarè jogún àpọ́nlé fún o. Kí ló dé tá a wá pọ́n tá a gbé lé wa lọ́wọ́ tá a dá lé ayé bá, kí ló dé tá a pọ́nlé? Bí wọ́n bá ṣorò láti bọ egúngún nínú ìdílé yín tó jẹ́ pé ẹ̀tọ́ ẹ ní láti ṣe gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, ìwọ á wá gbé sórí ayélujára. Ohun tó yẹ kó o fún níyì, wà á nítorí pé ó fẹ́ kán rí ẹ kárí ni. Kárí ni ò ṣe nǹkan kan. Ohun tó yẹ kó o fún dákódaṣọ àṣírí bò látàrí pé o fẹ́ wá gbajúmọ̀, òun káṣọ lára ẹ̀ níta gbangba. Bó bá wá yá tán bá wá ń sọ fún ẹ pé àkótilétà nírú yín, ó mà ní wọ́n ń bú ẹ. Kì í ṣe èébú o. Òótọ́ ọ̀rọ̀ a máa dàbí ìsọkúsọ ni. Nígbà tí èèyàn bá ti lè gbé ní tí ó bá yẹ kó fún lápọ́nlé, tó bá ti káṣọ yìí kúrò lára ẹ̀, nǹkan náà di yẹpẹrẹ ni. Ọ̀rọ̀ mi lè máa jọ bí ẹ̀nà bí ẹ̀nà. Kí ni mò ń wí? Gbogbo àwọn tá à ń ṣe orò, tá à ń ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan tàbí ìmíì tó jẹ́ pé tí ò bá tí ì dórí ayélujára, Àti ìdébùdó. Ẹ jẹ́ ká ronú sí i. Ń tàbùkù àpé ń tá a gbé dání ò ṣeé gbé jáde o, ó ṣeé gbé jáde, ṣùgbọ́n wọ́n ní wá wò ó, òun ló máa kọ́kọ́ rí i. Ẹni tá a bá pè pé kó wá wo nǹkan, a máa níyì lójú orí oníwọ̀hún, a níyì lójú ọmọ kékeré tó bá fẹ́ lọ fowó wo sinimá, a níyì lójú àgbàlagbà tó bá lọ fẹ́ fowó lọ ra ẹ̀kọ́ nílé ìdánilẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó bá gbé káyàn mọ́lé kì í níyì lójú ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ìran tó bá gbé káyàn mọ́ rírìn kò lè níyì lójú ẹ̀. Ẹ ṣe jẹ́ káwọn èèyàn máa béèrè pé ibo ni wọ́n ti ń ṣe nǹkan báyìí kó tó di wípé wọ́n máa tọ́ka. Ṣé ìwọ rò pé wíwá sórí ayélujára ló lè fi rí ṣe ni? Ẹ̀tànjẹ ni o. Tó bá ń ní lérò ọkàn, lọ padà o. Ẹ kú òun bẹ́ẹ̀ ti dí mi lójú, ẹ̀jẹ̀ kan rí mi. Èdùmàrè ò tí ì ṣetán àti fonítọ̀hún hàn ní. Básìkò àti sú bá ti tó, fùrọ̀ máa là ni o. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Omi tuntun ti ń rú, ẹja tuntun sì ti ń wọnú odò. Ohun tá a bá ti gbé níyì, òun ní máa ń níyì lọ́jọ́ pípẹ́. Ẹ má jẹ́ ká fi ìmọ̀tara ẹni nìkan tàbí pé mo fẹ́ ṣàṣehàn ká jàǹfààní ẹyẹ kan ká ṣàkóbá mẹ́wàá. Kò sí ìwúlò kankan ńbẹ̀ o. Kí ni mò ń sọ? Ìwọ tó o fẹ́ bọ̀gún, tó jẹ́ pé tó o bá tí ì bẹ́ Ògún yìí kó o fi sójú orí ayélujára, kó o ṣàfihàn ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ẹ̀sìn tí ò nílànà, kó o ṣe àfihàn ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ẹ̀sìn tó rí ni lára, ẹ̀sìn ọ̀dájú, nítorí wípé ọ̀nà tí wọ́n gbà gbàgbọ́ kọ́ lẹlòmíì gbàgbọ́. Èyí tí wọ́n ń ṣe yẹn tí wọ́n rò pé ó fi ń ṣe kárí ni, àkóbá ló fi ń ṣe, àkóbá ni o. Ibi tí òwe àwọn bàbá wa tí wọ́n ti fi sọ̀rọ̀ sílẹ̀ fún wa wípé ní tá a bá ti gbé níyì, òun ló máa ń ní àlòpẹ́. Òun tó fi ń sọ fún wa wípé inú ilé ẹni láti máa ń jẹ èkúté lé onídodo nu. Kómídòkòmí ohun tó bá fẹ́ ṣe lóró, ṣe ní bó ti tọ́ àti bó ti yẹ. Daṣọ ìyìbò, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ tí mò ń pè tó ń pè láwo. Wàá gbọ́ o, èwo jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni àbí jẹ́ lẹ́sìn àjòjì? Kò sẹ́ni tí ò kì í fojoojúmọ́ kan ṣàwo. Ẹ̀dá ò lè jí láyé kó má ṣàwo. Tó o bá ṣe lónìí, ó ṣe lọ́la. Ká tó rí àárín ọ̀sẹ̀ 2 sóṣù kan, ó ṣàwo. Awo ni tá a bá jìjọ sọ wípé ẹ jẹ́ ká jọ tọ́jú ẹ̀, ní tí mi ìfẹ́ kẹ́lòmíì má ṣírí ẹ̀, òun náà ń pè láwo. Ọ̀rọ̀ tó sọ fún ọ̀rẹ́ ẹ pé kó bá mi tọ́jú ẹ̀ dání torí ọjọ́ ogbó, tí mo bá dàgbàdàgbà, tí mo bá lọ, ilé tí mo kọ́ ó dòye báyìí, mo kọ́lé síbi báyìí, mo ralẹ̀ síbi báyìí. Ìwọ tó fi ìwé tó fi kọ̀rìn àjò táwọn ọmọ ẹ máa rìn lẹ́yìn tó bá papòdà, tó gbé sọ́wọ́ agbẹjọ́rò, awo ló ṣe fágbẹjọ́rò o, torí pé ṣe ló ṣàṣírí pamọ́ sí i lọ́wọ́. Ẹ wá jọ ká wá gbàbẹ̀ yẹn wò ó, ta ló máa wá jí lọ́jọ́ kan tàbí tó máa sọ pé òun wálé ayé, òun padà sọ́dọ̀ Elédùmarè tí ò ní ṣàwo? Ẹ má bàwo jẹ́ o, ẹ má bàwo jẹ́. Àwa oníṣẹ̀ṣe ló yẹ ká tún nǹkan wa ṣe, àwa gangan ló yẹ ká gbé nǹkan wa lárugẹ. Ẹ jẹ́ ká wò ó, ká ṣe bó ti tọ́, kó lè bá rí bí ti rí. Bó tilẹ̀ jẹ́ wípé Ifá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àwọn ọ̀rọ̀ ẹ̀ wípé àwọn tó máa tún lé ayé ṣe wọn ò tó nǹkan. Èmi ń gbìyànjú pé kó jẹ́ pé lára àwọn tó máa tún lé ayé ṣe lèmi wà. Ipò wo ni wọ́n fẹ́ wà ní tiẹ̀? Ṣé wọ́n fẹ́ máa balẹ̀ ayé jẹ́ ni? Má joyè ọ̀bàyé jẹ́. Ní tó bá sọ lára ẹ̀, má gbàṣọ lára ẹ̀ ní hòhò, má gbé ní hòhò ẹ̀ síta. Jẹ́ ká fi ṣírò ara ẹni. Ṣé kéèyàn lè sọ wípé òun fẹ́ ra hàn ẹni tó lòun fẹ́ hàn ẹwà ara òun hàn? Ṣó dìgbà tó bá ní ìhòòhò nìkan tó mọ̀ pé ó lẹ́wà? Kò dìgbà tó bá ní ìhòòhò kan tó mọ̀ pé ó lẹ́wà. Aṣọ ni wàá tún fi ṣe ẹwà sí ara rẹ̀ láti kó ètè Elédùmarè ti bùn ọ́ látòdì ọ̀run.
Kí la wá rìn òhò fún? Torí pé a fẹ́ kán rí mi ni pé Ọlọ́run fún ni lẹ́wà. Má rìn òhò, má rìn dọ̀tí. Tẹnitẹni o, èkísà ni tààtàn. Ń tá a bá nílẹ̀ kóòtù òjíire, ó tó wàá lò. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá ti sọnù, òwe ni wọ́n fi máa ń wà. Ìwọ tó lágbà lọ́dọ̀ tí wọ́n ń pòwe tó ń yí, ọ̀bẹ ń bàkọ̀ jẹ́, ó ń balẹ̀ ara ẹ̀ jẹ́, lòun ń bàkọ̀ jẹ́ ni o. Àwọn bàbá wa sì ní bọ́gẹ̀dẹ̀ bá ti ń pọ́n, ó ṣe tán tí ó bàjẹ́ nù. Bọ́gẹ̀dẹ̀ bá ti ń pọ́n, ó ṣe tán tí ó bàjẹ́ nù. Má bá wọn lọ́wọ́ nù bàbàjẹ́ bó ti lè wọ́n kéré mọ́. Kọ́ ìwà abínibí, ìwà àjogúnbá tẹni, ó tó lò, ó tó ṣayé. Gbọ́n tí àwọn èèyàn bá ń sọ, bá àwọn olóye rìn. Abèrè ọ̀nà kì í ṣìnà. Béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ nípa ìlànà tó wà tán lóye jù ẹ́ lọ. Béèrè lọ́wọ́ wọn, fọ̀rọ̀ lọ̀. Bọ́mọ kékeré bá fọ̀rọ̀ làgbà, yóò rójútùú sọ̀rọ̀ ara ẹ̀. Àwọn ẹ má ní kí ni mo tún ń wí o. Àgbà tó ń dẹ́ni tó lóye lórí là ń wí o. Alárìnká kì í ṣẹgbẹ́ abewú. Ọmọ kékeré tó kẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa ohun kan tàbí èkejì tí wọ́n ò kọ́, tí wọ́n ò mọ̀, àgbà ni ló jẹ́ fún ọ nídìí ẹ̀kọ́ yẹn. Fọ̀rọ̀ lọ̀ o. Má nítorí pé o ti gbénú ilé bàbá tiẹ̀ dàgbà, tó ò tẹ òde, tó ò kọjá odi ìlú yín téwu fi dé. Má lọ́mọ tó ti lọ káàkiri, tó ti rí ìrírí ayé, tó kẹ́kọ̀ọ́ nígbàrá, tó kọ́ nígboro. Má ló lè fọjọ́ orí rẹ jẹ o. Ẹ̀kọ́ tó ní, ó ti fi ṣàgbà fún ọ. Ká tìjú mọ́ra kó o béèrè. Àwọn bàbá wa náà sì sọ wípé àgbà máa ń fi àgbà rẹ́ ọmọdé jẹ ni. Tó o bá túraká, tó o bá béèrè lọ́wọ́ ẹ̀, yóò wò tọjọ́ orí mọ́ ọ lára, yóò tọ́ ọ sọ́nà. Àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú onítọ̀hún, ó yẹ kó dodidi ni o. Àìsọ tán o. Lótùúfẹ̀ wọ́n máa ń ṣe é kù ni. Mo sọ èyí láti fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa ká lè mọ̀ wípé òye ò pin síbì kan. Gbogbo ibi tí wá tá a bá wá mọ̀ wípé ọ̀rọ̀ wa ti gba àtúnṣe, ẹ jẹ́ ká ṣàtúnṣe ibẹ̀. Ayé ń yí, ìgbà ń yí, àkọ̀tun ohun rere gbogbo á yí kan gbogbo wa láṣẹ tẹlẹ́dùmarè. Àṣẹ. Adébíà ń lọ o. Kí ló gbé wa wá la yànnàná ẹ̀ fún aráyé tá a ti rí yìí? Ọ̀rọ̀ wa parí síbẹ̀, ọ̀rọ̀ ò tán, ọ̀rọ̀ máa ń kù ni. Awuyewuye fàákájà ó gbalẹ̀ Yorùbá kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ àṣà, lórí ọ̀rọ̀ wípé ẹnìkan fi ìbanilórúkọ jẹ́, ó fi ṣọwọ́ sí orúkọ bàbá mi. Ẹnìkan fi ẹnu ìbanilórúkọ jẹ́, ó fi pe ìdílé mi. Èyí tí mò ń sọ yìí á ti máa yí àwọn tí wọ́n ti tán mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ nílẹ̀ kóòtù òjíire àti káàkiri àgbáńlá ayé. Ta ni Ọlọ́run? Ìbéèrè ńlá tó wá padà wá di tí ó wá di fàákájà. Ẹni wa, ta ni Ọlọ́run tí ó ń jẹ́ ẹjọ́ ní àwọn ilé ẹjọ́ ní apá ìsúnmọ́ òkè ọya ní ìpínlẹ̀ Kwara? Ibo lọ̀rọ̀ tiẹ̀ dé dúró ni mo fẹ́ mẹ́nubà, torí pé àwọn àgbààgbà bọ̀, wọ́n ní ẹni tó bá yẹ kó etí tó bá ti gbọ́ àlọ, ó yẹ kó máa gbọ́ àbọ̀. Ẹlòmíì gbọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, kò mọbi tó dé dúró báyìí.
Ó wá wà nínú òkùnkùn wípé àkókò mọbi tọ́rọ̀ náà dé dúró, àmọ́ bí tí ọ̀rọ̀ náà ń dorí kọ, báwo lọ̀rọ̀ náà ṣe rí, ẹlòmíì ò mọ̀, ó sì ń fẹ́ gbọ́. Ibi tọ́rọ̀ náà dé dúró ni wípé tá a bá ní gbàgbé nípìnlẹ̀ṣẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ẹjọ́ wípé ìbanilórúkọjẹ́, ẹ̀sùn ìbanilórúkọjẹ́ pẹ̀lú wípé a fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin ìlú, òun ni wọ́n fi kan Azeez Adégbọlá Tani Olohun. Orí ẹ̀sùn yìí náà ni ó wà tí wọ́n sì fi gbé lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ kan tó kọ́kọ́ dájọ́ fún tí wọ́n lọ tó níjẹ̀jọ́ pé ó máa kọ́kọ́ kojú ilé ẹjọ́, wọ́n ní kí wọ́n kọ́kọ́ lọ rè tọ́jú ẹ̀ fásìkò kan. Àsìkò ọ̀hún ti pé, láàrin ẹ̀ ááyan àti gba onídùúró fún un ó wáyé, ṣùgbọ́n ní oríta kan ilé ẹjọ́ yìí ó kọ ááyan yìí sílẹ̀ wípé òun ò ní fún ní ìdúró. Àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́run wọn ò káàárẹ̀ ọkàn, wọ́n tẹ̀síwájú, wọ́n lọ rèé pé kò tẹ́mi lọ́rùn sí ilé ẹjọ́ gíga high court láti magistrate. Ilé ẹjọ́ magistrate pé òǹpẹ̀ ẹjọ́ wípé ẹjọ́ tó wà níwájú àwọn yìí, kí lẹ rí sí i? Wọ́n ní àwọn ò ṣetán lásìkò náà, pé àwọn fẹ́ kí ilé ẹjọ́ ó fún wọn ní ẹ̀sùn síwájú láti wá ṣàlàyé. Láàrin ẹ̀, ilé ẹjọ́ májísírèètì tó ti ní òun kọ ètò onídùúró lákọ̀ọ́kọ́, ó padà gba ètò onídùúró míì látọ̀dọ̀ agbẹjọ́rò míì. Báàrin yẹn bó ṣe lọ nìyẹn. So ní kúkúrú, ilé ẹjọ́ Upper Area Court àti gba onídùúró èèyàn wa Azeez Adégbọlá níbẹ̀, àti gùnlé ètò ìyanjú aáwọ̀ láìsí fàákájà láàrin òǹpẹ̀jọ́ àti ẹni tí wọ́n pè lẹ́jọ́. Ilé ẹjọ́ májísírèètì tí àwọn náà ti padà da èrò ìgbónídùúró wọ́n ti dàrò tí wọ́n ti fún un lónídùúró, a ti ṣètò láti ṣe gbèǹdéke ètò onídùúró àti ṣe àti mọ́wọ́ yẹn náà kò ń bẹ̀. À ń ṣe é lọ lọ́wọ́ ní ẹjọ́ méjì míì tún sún yọ, ó tún ṣẹlẹ̀ wù bí ọkà bàbà. Ẹjọ́ wípé ìbanilórúkọjẹ́ ó wáyé fún àáfàá ẹni ọ̀wọ̀ Labib Lágbàájì. Kò pẹ́, ẹni ọ̀wọ̀ àáfàá yìí ó lóun máa tara èèyàn wa sí lọ́hùn, ó ní ìjẹ́ ọmọlúwàbí òun, ó lóun ò ní jẹ́ kí ìbàjẹ́ ó kàn án. Ó ní látàrí wípé èèyàn ló bí òun, pàápàá jùlọ ìyá òun, òun ò fi ṣeré, pé nígbà tí màmá Adégbọlá ti lè wá yọjú sí òun tí wọ́n sì ti wá bá òun sọ̀rọ̀ pé tọ̀, àwọn làwọn bí ẹ̀yin méjèèjì, abiyamọ lòun, wo tòun mọ́ ẹni tí ó jẹ́ ọmọ òun tó ló fẹ̀sùn kàn yìí, wo tèmi mọ́ ọ lára. Àáfàá Labib Lágbàjì, kí gbogbo nǹkan wọn kó túbọ̀ máa dáa, èyí tó kù lóore tí wọ́n ń retí kélédùmarè kó bá mi máa jíǹkí ẹ̀ fún wọn. Ó bọ́ sórí atẹ́gùn níta gbangba, ó ní gbogbo ohun tó bá ti ń jẹ́ òbí, ó lóun máa máa pọ́n lé ní títí tóun máa fi jẹ́ ìpè Elédùmarè. Ó ní yálà ó jẹ́ tòun ni kò jẹ́ tòun, ní tó bá ti ń jẹ́ òbí, ó lóun máa máa ṣàpọ́nlé fún wọn ní tóun máa fi jẹ́ ìpè Elédùmarè ni. Ó sì wà lórí ìsọ̀rọ̀ ẹ o, bó tilẹ̀ jẹ́ wípé àwa mọ̀ wípé iná kì í dédé ṣẹ́ láìsí èéfín, èéfín náà kì í sì láyọ láìsí iná. Ọ̀rọ̀ yẹn a máa jẹ́ tọlọ́gbọ́n, a máa jẹ́ tàwọn onílàákàyè.
Ẹnu ìyẹn la wà tá à ń yanjú ẹ̀ lọ́wọ́, làbá tún rédíùn míì tó bá ló tún súyọ. Wọ́n ní oṣù Kùránì, ẹ̀sùn oṣù Kùránì yìí òun náà tún jẹyọ. Ilé ẹjọ́ kan náà wá ní ẹ̀sùn méjèèjì yìí wá ti wá súyọ, ní ìtọ́jọ́ wípé nígbà tí ìgbẹ́jọ́ máa wáyé lórí wípé ẹ lọ rèé mú wá kó wá yọjú sílé ẹjọ́, adájọ́ kan náà ní ẹjọ́ méjèèjì yìí wà ní iwájú ẹjọ́ àáfàá Labib Lágbàjì àti ẹjọ́ tí ẹgbẹ́ kan tí wọ́n tún pè é pé ó sun Kùránì. Ibẹ̀ la wà tá a ti ń ṣe àyàn láti yanjú ọ̀rọ̀ yìí, láti gba ètò onídùúró fún èèyàn wa Azeez Adégbọlá. Ètò àti gba onídùúró yìí ń lọ lọ́wọ́ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olùpẹ̀jọ́. Àjọ ń bára wa sọ̀rọ̀ pé kágà kágò èdè ní òyédè bọ́dọ̀ bá sì ti gba wípé kájọ jókòó kájọ sọ, tá a bá ń tàkò ọ̀rọ̀ sọ síra wa kò ní lójútùú. Ẹ jẹ́ kẹ́ni yìí kó ní òmìnira, ká wá jọ jókòó, kẹ́ sọ ẹ̀hónú yín, kẹ́ sọ ibi tẹ́ ẹ bá ń lọ, àtúnṣe tẹ́ ẹ bá fẹ́, kájọ fi kùn lukùn kálàáfíà lè jọba. Ní tóun náà sì rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́, ká béèrè lọ́wọ́ òun náà, ká dá ta ṣarán fáṣarán, ká dá fata ṣaràn fáṣaràn, ká tẹ̀lé èrè òwe àwọn baba ńlá wa pé a kì í ti ìgànná bọ̀, ká wá ṣomoore. Ọ̀rọ̀ yìí ń lọ, ètò yìí ń lọ lẹ́sẹẹsẹ, ó sì ń lójútùú bọ̀. Olúwa Elédùmarè ọba ṣèyí òwú ni, kò sì sí ẹ̀dá kan tó lè dá iṣẹ́ Elédùmarè lọ́wọ́ kọ́. Tó bá dásìkò ọyẹ́, tó bá fẹ́ mú ọyẹ́, a lè ní kó yí padà. Tó bá dásìkò òjò, a lè ní kó fi rán ẹ̀rùn. Èyí tó bá wù ní í ṣe. Láàárín pé à ń ṣe ètò pé bá a ṣe gba onídùúró fún àwọn ẹjọ́ méjèèjì tó wà níwájú ilé ẹjọ́ kan ṣe yìí, tó ilé ẹjọ́ yìí náà jẹ́ magistrate, ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ tí wọ́n ń fẹ̀hónú hàn lórílẹ̀‐èdè Nàìjíríà ó dé bá wa lẹ́nu ẹ̀. Ẹnu ìfẹ̀hónúhàn yìí ni ọjọ́ ìgbẹ́jọ́ wa lọ forí sọ àná tó yẹ kí ẹjọ́ yìí kó wáyé lẹ́kùnrẹ́rẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ jókòó lórí ẹjọ́ náà, èèyàn wa Azeez Adégbọlá Talọ́lọ́hun kò lè yọjú sí ilé ẹjọ́ látàrí wípé àwọn òṣìṣẹ́ ààbò aláàbò tí wọ́n ń tọ́jú ẹni tí ìjọba bá fi sí àhámọ́, wọn ò ṣètò láti gbé wá nítorí wípé àwọn ti ní èrò, wọ́n sì ti ní ìpinnu wípé ìyanṣẹ́lódì yìí ó máa dá àwọn lọ́wọ́ kọ́ láti ṣe ètò bí wọ́n ṣe máa gbé wá. Nídìí èyí, wọn ò ṣètò bí wọ́n ṣe máa gbé wá. Àwọn bàbá wa sì ní àìfárí lẹ́yìn olórí. Bí ò bá ságbédégbọlá ní orí ìdúró, kò sí tí onídàájọ́ fẹ́ ṣe, kò lè gbọ́ ẹjọ́, kò sì lè gbọ́ àlàyé látẹnu agbẹjọ́rò kankan, bí kì í ṣe wípé kí ẹni tá a fẹ̀sùn kàn kó wà lórí ìdúró, kí wọ́n ka ẹ̀sùn sí létí, kó sì fẹnu rẹ̀ sọ wípé yálà òun jẹ̀bi tàbí òun ò jẹ̀bi, kí ìpele tó kàn kó tó gùn lé. Ìyẹn ní ìpele ìbéèrè fún òmìnira bẹ́ẹ̀lì láti máa gbalé wá jẹ́jọ́ títí di àsìkò tí ètò ìgbẹ́jọ́ máa wáyé ní pẹrẹwu. So àtàrí ẹ̀hónú tí àwọn òṣìṣẹ́ ń yàn lódì, tó ń yẹṣẹ́ lódì tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, kò jẹ́ kẹ́ni wá lè wá. Ní èyí tí ó jẹ́ wípé agbẹjọ́rò, adájọ́ ọ̀hún pàápàá gan, adájọ́ ilé ẹjọ́ yìí, òun náà tún tara tàbíamọ níṣètọmọnìyàn wípé bó tilẹ̀ jẹ́ wípé àsìkò ti tó fún òun láti lọ fún ọlidé òpin ọdún táwọn máa ń gbà lọ́dọọdún, Èní ló yẹ kóun ó jáde lọ fún ọlidé yìí, ṣùgbọ́n bóun ṣe ń wo ọ̀rọ̀ yìí, tóun ò bá tiẹ̀ lè tiraka láti yanjú ọ̀rọ̀ yìí, ẹ̀mí ọkàn ń sọ fún òun pé ọlidé tóun fẹ́ gbà pàápàá gan náà, etí òun máa kún nílé, nítorí wípé ariwo pé òun fi ẹjọ́ sílẹ̀, òun lọ sí ìgbafẹ́ tàbí ìsinmi náà máa máa pa, pé òun ò sì fẹ́ kí wọ́n máa pa ariwo òun ní ọ̀nà tí ò bá ti ní ìtẹ̀síwájú. Pé nídìí èyí, ká tún sì máa bẹ Elédùmarè pé kí ìyanṣẹ́lódì náà kó lè ti kásẹ̀ ńlẹ̀ kó tó di ọjọ́ Àlàmísì tó wà níwájú wa, ìyẹn ọ̀la. Pé tí ètò ìyanṣẹ́lódì bá ti kásẹ̀ ńlẹ̀, òun máa fi àyè sílẹ̀ láti wá gbọ́ ètò ìgbẹ́jọ́ yìí, kóun tún mọ ìpele tó bá tún kàn tóun bá lè ṣe lórí ẹ̀. Ní kúkúrú èdè, ìyanṣẹ́lódì tí àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí gùn lé ló fa ìdálọ́wọ́kọ́ tí ètò onídùúró gbígbà fún èèyàn wa Tani Olohun tí kò ṣe tí ì wáyé lórí àwọn ẹ̀sùn méjì tó padà ṣẹ́yọ láìpẹ́ yìí, lórí àwọn ẹjọ́ méjì tó ṣẹ́yọ láìpẹ́ yìí. Àwa ń fi àsìkò yìí rọ gbogbo wa pátá, àwa tá a ti ń fi ọkàn bá ìrìnàjò yìí bọ̀, tá a ti ń wúre fún ìtẹ̀síwájú, fún ìrànlọ́wọ́ èèyàn wa, wípé òmìnira yóò jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà. À ń fi àsìkò yìí wúre wípé gbogbo ibi tẹ́ ẹ ta ewé dé, tẹ́ ẹ ta egbò dé, àwọn nǹkan yín tó mí tó wà nílé àti tó wà ní àjò, ẹ ò ní gbúròó ìnira lórí wọn, ẹ̀yin náà ò ní mọ ìnira. Gbogbo ìwúre, ìlàkàkà àwọn tó ń gbàwẹ̀ tó ń gbàwẹ̀, àwọn tí wọ́n ń dá tí wọ́n ń rú, àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wa nínú ẹ̀sìn àjòjì yìí náà tó jẹ́ wípé wọ́n ń ṣe ìṣetọmọnìyàn, wọ́n ń ṣe tọmọlúwàbí, wípé ọmọ ẹni kì í rorò ká mú fẹ́kùn pajẹ, tí wọ́n ń dá sí i, tí wọ́n ń pẹ̀tù sáwọ̀ yìí. Mo ṣe ní ìwúre wípé ìdààmú ò ní wọ ọ̀nà ìrìnàjò gbogbo yín, lọ́kùnrin lóbìnrin wa, ìdààmú ò ní dé bá wa bó tilẹ̀ wọ́n kéré mọ́. A ò wá ní fi ibi ìdààmú gbọ́ oore. Gbogbo ẹni yòówù ká ṣe lóore, wọn ò ní fi ìdààmú san fún wa. Gbogbo oore yòówù táwa náà ṣe, a ò ní fi ìdààmú gbà á. Ibi ìdùnnú, ibi ìtẹ̀síwájú la ó gba oore yìí sí. Mo kí gbogbo wa o, mo kí àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn, àwọn ẹ̀sìn méjèèjì tí wọ́n jẹ́ ẹ̀sìn àjòjì nílẹ̀ kóòtù òjíire, mo kí wa. Àwọn tí wọ́n jẹ́ tó ń fi ìṣe tọmọnìyàn ṣe, tí wọ́n ìwà pé ọmọ kóòtù òjíire, ẹ̀jẹ̀ kóòtù òjíire tó sì wà nínú ẹ̀jẹ̀ wọn, tó wà nínú ìrònú sí wọn, a kí yín, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀tọ́ yín ọmọ aráyé ò ní fi dùn yín o. Gbogbo ohun tó ń jẹ́ àdáwọ́lé, àṣẹ níwúre wípé yóò yọrí sí rere. Ahun kì í yọ tán nínú igbá, ó kù ó kù nìbọn máa ń ró. Àá fi àsìkò yìí so àdàgbà àlàyé yìí, a ó so ó kọ́ di ọjọ́ míì, ọjọ́ ire tí lílò bá tún kàn án, a ó tún máa yọjú sí yín. Tẹ́nítẹ́ní o, èkísà ní tààtàn. Ẹ jẹ́ ká gbé nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ o, ká fílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ọmọ ẹni lọmọ ẹni máa máa jẹ́. Kóòtù òjíire kò ní bàjẹ́. Ó dìgbà.